Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Islam Got Talent Season 3 Àwòkọ́ṣe. Islam Got Talent Season 3 Àwòkọ́ṣe.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam. I am an artist, an educator, an ethnomusicologist, the first OAP of Islamic music broadcast in Nigeria, and a humanitarian. I am also the founder of Islam Got Talent Foundation and Association of Nigerian Islamic Music Scholars, and that is called ANIMS. For a very long time now, there had been an ambiguous discussion surrounding music in Islam, and as a result of this needless debate, our talented Muslim youth begin to either convert or bury the talent in them. But with the introduction of Islam Got Talent Foundation and Association of Nigerian Islamic Music Scholars, we have been able to change the headlines by not just arguing whether there is music in Islam or not, but we focus on the thematic content of our Islamized music and ask ourselves if this music are in line with the cultures and traditions of Islam. And within just 3 years of existence, we have been able to not only add value to the Islamized music industry alone, but we have been able to also initiate the first of its kind event, which includes the first Islamic music broadcast on radio, first Islamic music seminar conference and workshop, the first Islamic music competition in Nigeria, and that is Islam Got Talent Seasons. We also have the first award event that includes Ramadan Song of the Year Award. We have Iliya Singles Award. We also have End of the Year Islamized Music Award, as well as Islam Got Talent Merit Award. All of this and more is all in an attempt to create an atmosphere where meaningful Islamized music can thrive, and also by ensuring that we educate, we enlighten, and we empower the people that are involved. Join Islam Got Talent Foundation today, as well as ANIMS, on all our social media platforms. And for inquiries on how you want to join, on how you can join us, is 08068935391, 08068935391, or 08076524992. To donate towards our cause, nothing is too little to help in this way, the best way you can. And we believe as low as 1,000 naira can go a long way in helping this cause. So you can usually donate to our Sterling Bank account with the number 050 18888 452, 050 1888452, with the name Islam Got Talent. We appreciate you as you do so. Islam Got Talent, all for Islam. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ mi ni Ìfẹ́lẹ́yẹ Ayọ̀dèjì Abdulrahman, tí gbogbo yín fẹ́ràn láti máa pè ní Class Islam. Mo jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìwádìí orin àti agbègbè, èyí táwọn olóyìnbó mọ̀ sí ethnomusicologist. Olùkọ́ ni mí, òṣèré ni mí, mo sì jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àkọ́kọ́ tí fún ìfìdímúlẹ̀ orin ẹ̀sìn Islam, tí mo sì tún jẹ́ olùdásílẹ̀ àjọ tí a mọ̀ sí Islam Got Talent Foundation àti Association of Nigerian Islamic Music Scholars. Níbi ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni awuyewuye ti wà lórí ọ̀rọ̀ orin nínú ẹ̀sìn Islam, ní èyí tó jẹ́ wípé àbájáde awuyewuye yìí ó ti fà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ bí ọ̀dọ́ tí wọ́n ní tálẹ̀ǹtì orin kíkọ nínú Islam kí wọ́n bo ògo yìí mọ́lẹ̀, Tàbí kí wọ́n yí kúrò nínú ẹ̀sìn Islam sí inú ẹ̀sìn tí ó gbà wọ́n láàyè láti lè máa kọ orin. Ṣùgbọ́n pẹ̀lú ìfilọ́lẹ̀ Islam Got Talent Foundation àti Association of Nigerian Islamic Music Scholars, àyípadà ti dé bá ìtàn yìí, nítorí wípé kò àwo wá láti wá ṣe àríyànjiyàn tàbí awuyewuye lórí yálà bóyá orin wà nínú ẹ̀sìn Islam tàbí kò sí orin. Ṣùgbọ́n ohun tí àwa ń ṣe òun ni wípé, ǹjẹ́ nínú àwọn orin tí à ń gbọ́ wọ̀nyí, èwo ló tako ìlànà tàbí èwo ló wà ní ìbámu pẹ̀lú ìṣẹ̀ṣe àti ìlànà òfin ẹ̀sìn Islam? Láàrin ọdún bíi 3, àti bu iyì kún orin ẹ̀sìn Islam, pàápàá jùlọ nínú Islamized music industry wa yìí, tí a sì ti ṣe àwọn ètò ìlanilọ́yẹ̀ ọlọ́kan òjọ̀kan fún àwọn èèyàn wa láti lè rí wípé wọ́n tẹ̀síwájú. Àwọn ètò ìlanilọ́yẹ̀ ọlọ́kan òjọ̀kan yìí, ó bẹ̀rẹ̀ látòrí ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ rédíò àti móhùnmáwòrán, ìyẹn tẹlifíṣọ̀n, lórí ìfìdímúlẹ̀ orin ẹ̀sìn, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwa náà la ṣe àgbékalẹ̀ ìdíje orin ẹ̀sìn àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Nàìjíríà, èyí tí a mọ̀ sí Islam Got Talent Seasons. Lẹ́yìn yẹn, a tún ti ṣe àwọn àmì ẹ̀yẹ oríṣiríṣi láti fi ṣe ìmóríyá fún gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ orin nínú ẹ̀sìn Islam, tó fi bẹ̀rẹ̀ látòrí Ramadan Song of the Year Award, Iléyá Singles Award, End of the Year Islamized Music Award àti Islam Got Talent Merit Award. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń ṣe, tó tún fi mọ́ ìdánilẹ́kọ̀ọ́ tá à ń pè ní bóyá bíi seminar, conference tàbí workshop fún gbogbo àwọn olórin wa láti lè rí pé mùṣemúṣe wọn tún dá múṣemúṣe sí i. Gbogbo akitiyan wa yìí náà ni láti rí wípé à ń ṣe àgbékalẹ̀ agbègbè tí yóò fi àyè gba ìtẹ̀síwájú àti ìlọsíwájú orin nínú ẹ̀sìn Islam, lórí wípé à ń ṣe ìtẹ̀síwájú fórin, à ń ṣe ìdárayá, a dẹ̀ tún ń ṣe ìrónilágbára fún gbogbo àwọn tí wọ́n jẹ́ bí olórin tó jọmọ́ ti ẹ̀sìn Islam. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lórí IGTF tàbí lórí Association of Nigerian Islamic Music Scholars lórí ìkànnì ayélujára wa tó wà káàkiri. Bóyá ẹ̀yin tí ẹ wá fẹ́ béèrè ọ̀rọ̀ kan tàbí èkejì, ẹ lè pè wá sórí nọ́mbà 08068935391, 08068935391, tàbí ẹ tún lè pè wá sórí 08076524992, 08076524992. Ẹ sì tún lè fi owó ráńpẹ́ kẹ́ ẹ fi ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ wípé owó ní tòun ò bá sí, ká má ṣe kí ni, ká má dámọ̀ràn kankan lẹ́yìn òun. So gbogbo irú àwọn nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ lórí owó náà ni. Bóyá ẹ̀yin tiẹ̀ wá ní iye kan, kò séye tó kéré jù, ìbáà jẹ́ ₦1,000, ẹ send ẹ̀ sí Sterling Bank account wa, ìyẹn 05018888452, 05018888452, tí ó ní orúkọ Islam Got Talent ní orí. Kí bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́, Ọlọ́run náà máa bá wa náà ràn yín náà lọ́wọ́. Tọ́ Islam Got Talent, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún Islam náà ni. Masalam.
Yeah. Let's go, let's go. This is yeah. Salamun alaikum, my brothers and sisters. This is another one coming for all singers. You gotta live this one like a big dream. You gotta.
Competition begins by July 22 down to September 9, year 2022. Watch this year's Awokoshe edition on IGT social media platforms from 11 a.m. to 1 p.m. every Friday. Powered by Association of Nigerian Islamic Music Scholars, JM Public Studio, Kola Olotu Production, Irioba Waters, and Ayola Edu Citadel. Islam Got Talent Season 3.
Àwòkọ́ṣe.
IGT Islam Got Talent, IGT Warafano, Mọ̀kánà Aliya fún IGT, lókè lókè là ń lọ.
Aha!
Islam Got Talent Foundation, àjọ tí ó ṣe àgbékalẹ̀ ìdíje orin ẹ̀sìn àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà fún gbogbo olórin tí mùṣèmùṣè rẹ̀ dá múṣemúṣe, tuntun gbé e dé o. Islam Got Talent Season 3. Forúkọsílẹ̀ pẹ̀lú ₦5,000 sí account number Sterling Bank 0501888452 kí o jẹ ₦300,000, ₦250,000 àti ₦200,000 gẹ́gẹ́ bí olórin alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta tó dára jùlọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gbàmọ́bínú bíi portable generator, plasma TV, Android phones àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìdíje yìí. Ìforúkọsílẹ̀ yóò wáyé láti ọjọ́ 16 oṣù karùn-ún sí ọjọ́ 19 oṣù keje ọdún 2022. Ìdíje yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 oṣù keje sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2022. Darapọ̀ mọ́ wa lórí ìkànnì Islam Got Talent lórí ayélujára Facebook, YouTube àti Instagram ní gbogbo ọjọ́ Jímọ̀ láti agogo 11 sí aago 1 ọ̀sán. Ìdíje yìí wáyé pẹ̀lú àjọṣepọ̀ Association of Nigerian Islamic Music Scholars, JMP Bliss Studio, Kọ́lá Olóòtú Production, Irioba Waters àti Ayọ̀lá Edu Citadel. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pé nọ́mbà wọ̀nyí: 09016077471, 07066633456 tàbí 08161126346. Islam Got Talent Season 3. Àwòkọ́ṣe.
Islam Got Talent Season 3, àwòkọ́ṣe.
36 contestants, 8 finalists, 3 winners across Nigeria. The first and the best of Islamized music competition in Nigeria is back. Islam Got Talent Season 3. Register your name with 5,000 Naira into IGT Sterling Bank account 0501888452. Forward your personal details and song not more than 2 minutes to this WhatsApp number 09016077471 and be the lucky winner of our cash prizes 300,000 Naira, 250,000 Naira and 200,000 Naira with lots of consolation prizes such as plasma TV, generators, Android phones and lots more. Registration begins on 16th May to July 29th, year 2022. Competition begins by July 22 down to September 9, year 2022. Watch this year's Awokoshe edition on IGT social media platforms from 11 a.m. to 1 p.m. every Friday. Powered by Association of Nigerian Islamic Music Scholars, JMP Bliss Studio, Kola Olotu Production, Irioba Waters, and Ayola Edu Citadel. Islam Got Talent Season 3.
Àwòkọ́ṣe.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam. I am an artist, an educator, an ethnomusicologist, the first OAP of Islamic music broadcasts in Nigeria, and a humanitarian. I am also the founder of Islam Got Talent Foundation and Association of Nigerian Islamic Music Scholars, and that is called ANIMS. For a very long time now, there had been an ambiguous discussion surrounding music in Islam. And as a result of this needless debate, our talented Muslim youth begin to either convert or bury the talent in them. But with the introduction of Islam Got Talent Foundation and Association of Nigerian Islamic Music Scholars, we have been able to change the headlines by not just arguing whether there is music in Islam or not, but we focus on the thematic content of our Islamized music and ask ourselves if this music are in line with the cultures and traditions of Islam. And within just 3 years of existence, we have been able to not only add value to the Islamized music industry alone, but we have been able to also initiate the first of its kind event, which includes the first Islamic music broadcast on radio, first Islamic music seminar, conference and workshop, the first Islamic music competition in Nigeria, and that is Islam Got Talent Seasons. We also have the first award event that includes Ramadan Song of the Year Award, We have Ileya Singles Award. We also have End of the Year Islamized Music Award, as well as Islam Got Talent Merit Award. All of this and more is all in an attempt to create an atmosphere where meaningful Islamized music can thrive, and also by ensuring that we educate, we enlighten, and we empower the people that are involved. Join Islam Got Talent Foundation today, as well as ANIMS, on all our social media platforms. And for inquiries on how you want to join, on how you can join us, is 08068935391, 08068935391, or 08076524992. To donate towards our cause, nothing is too little to help in this way, the best way you can. And we believe as low as 1,000 naira can go a long way in helping this cause. So you can usually donate to our Sterling Bank account with the number 050 18888 452, 050 1888452, with the name Islam Got Talent. We appreciate you as you do so. Islam Got Talent, all for Islam. Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ mi ni Ìfẹ́lẹ́yẹ Ayọ̀dèjì Abdulrahman, tí gbogbo yín fẹ́ràn láti máa pè ní Class Islam. Mo jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ìwádìí orin àti agbègbè, èyí táwọn olóyìnbó mọ̀ sí ethnomusicologist. Olùkọ́ ni mí, òṣèré ni mí, mo sì jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àkọ́kọ́ tí fún ìfìdímúlẹ̀ orin ẹ̀sìn Islam, tí mo sì tún jẹ́ olùdásílẹ̀ àjọ tí a mọ̀ sí Islam Got Talent Foundation àti Association of Nigerian Islamic Music Scholars. Níbi ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ni awuyewuye ti wà lórí ọ̀rọ̀ orin nínú ẹ̀sìn Islam, ní èyí tó jẹ́ wípé àbájáde awuyewuye yìí ó ti fà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ bí ọ̀dọ́ tí wọ́n ní tálẹ̀ǹtì orin kíkọ nínú Islam kí wọ́n bo ògo yìí mọ́lẹ̀ tàbí kí wọ́n yí kúrò nínú ẹ̀sìn Islam sí inú ẹ̀sìn tí ó gbà wọ́n láàyè láti lè máa kọ orin. Ṣùgbọ́n pẹ̀lú ìfilọ́lẹ̀ Islam Got Talent Foundation àti Association of Nigerian Islamic Music Scholars, àyípadà ti dé bá ìtàn yìí, nítorí wípé kò àwo wá láti wá ṣe àríyànjiyàn tàbí awuyewuye lórí yálà bóyá orin wà nínú ẹ̀sìn Islam tàbí kò sí orin. Ṣùgbọ́n ohun tí àwa ń ṣe òun ni wípé ǹjẹ́ nínú àwọn orin tí à ń gbọ́ wọ̀nyí, èwo ló tako ìlànà tàbí èwo ló wà ní ìbámu pẹ̀lú ìṣẹ̀ṣe àti ìlànà òfin ẹ̀sìn Islam. Láàrin ọdún bíi mẹ́ta àti bu iyì kún orin ẹ̀sìn Islam, pàápàá jùlọ nínú Islamized music industry wa yìí, tí a sì ti ṣe àwọn ètò ìlanilọ́yẹ̀ ọlọ́kan òjọ̀kan fún àwọn èèyàn wa láti lè rí wípé wọ́n tẹ̀síwájú. Àwọn ètò ìlanilọ́yẹ̀ ọlọ́kan òjọ̀kan yìí ó bẹ̀rẹ̀ látòrí ìgbégbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ rédíò àti móhùnmáwòrán, ìyẹn tẹlifíṣọ̀n, lórí ìfìdímúlẹ̀ orin ẹ̀sìn, ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwa náà la ṣe àgbékalẹ̀ ìdíje orin ẹ̀sìn àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Nàìjíríà, èyí tí a mọ̀ sí Islam Got Talent Seasons. Lẹ́yìn yẹn, a tún ti ṣe àwọn àmì ẹ̀yẹ oríṣiríṣi láti fi ṣe ìmóríyá fún gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ orin nínú ẹ̀sìn Islam, tó fi bẹ̀rẹ̀ látòrí Ramadan Song of the Year Award, Iléyá Singles Award, End of the Year Islamized Music Award àti Islam Got Talent Merit Award. Gbogbo àwọn nǹkan wọ̀nyí là ń ṣe, tó tún fi mọ́ ìdánilẹ́kọ̀ọ́ tá à ń pè ní bóyá bíi seminar, conference tàbí workshop fún gbogbo àwọn olórin wa láti Lè rí pé mùṣemúṣe wọn tún dá múṣemúṣe sí i. Gbogbo akitiyan wa yìí náà ni láti rí wípé à ń ṣe àgbékalẹ̀ agbègbè tí yóò fi àyè gba ìtẹ̀síwájú àti ìlọsíwájú orin nínú ẹ̀sìn Islam, lórí wípé à ń ṣe ìtẹ̀síwájú fórin, à ń ṣe ìdárayá, a dẹ̀ tún ń ṣe ìrónilágbára fún gbogbo àwọn tí wọ́n jẹ́ bí olórin tó jọmọ́ ti ẹ̀sìn Islam. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa lórí IGTF tàbí lórí Association of Nigerian Islamic Music Scholars lórí ìkànnì ayélujára wa tó wà káàkiri. Bóyá ẹ̀yin tí ẹ wá fẹ́ béèrè ọ̀rọ̀ kan tàbí èkejì, ẹ lè pè wá sórí nọ́mbà 08068935391, 08068935391, tàbí ẹ tún lè pè wá sórí 08076524992, 08076524992. Ẹ sì tún lè fi owó ráńpẹ́ kẹ́ ẹ fi ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀ wípé owó ní tóun ò bá sí, ká mọ̀ ṣe kí ni, ká mọ̀ dámọ̀ràn kankan lẹ́yìn òun. So gbogbo irú àwọn nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ lórí owó náà ni. Bóyá ẹ̀yin tiẹ̀ wá ní iye kan, kò séye tó kéré jù, ìbáà jẹ́ ₦1,000, ẹ send ẹ̀ sí Sterling Bank account wa, ìyẹn 05018888452, 05018888452, tí ó ní orúkọ Islam Got Talent ní orí. Kí bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́, Ọlọ́run náà máa bá wa náà ràn yín náà lọ́wọ́. Tọ́ Islam Got Talent, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún Islam náà ni. Masalam.
IGT Islam Got Talent, IGT Warafano, Mọ̀kánà Aliya fún IGT, lókè lókè là ń lọ.
Aha! Islam Got Talent Foundation, àjọ tí ó ṣe àgbékalẹ̀ ìdíje orin ẹ̀sìn àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà fún gbogbo olórin tí mùṣèmùṣè rẹ̀ dá múṣemúṣe, tuntun gbé e dé o. Islam Got Talent Season 3. Forúkọsílẹ̀ pẹ̀lú ₦5,000 sí account number Sterling Bank 0501888452 kí o jẹ ₦300,000, ₦250,000 àti ₦200,000 gẹ́gẹ́ bí olórin alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta tó dára jùlọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gbàmọ́bínú bíi portable generator, plasma TV, Android phones àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìdíje yìí. Ìforúkọsílẹ̀ yóò wáyé láti ọjọ́ 16 oṣù karùn-ún sí ọjọ́ 19 oṣù keje ọdún 2022. Ìdíje yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 oṣù keje sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2022. Darapọ̀ mọ́ wa lórí ìkànnì Islam Got Talent lórí ayélujára Facebook, YouTube àti Instagram ní gbogbo ọjọ́ Jímọ̀ láti agogo 11 sí aago 1 ọ̀sán. Ìdíje yìí wáyé pẹ̀lú àjọṣepọ̀ Association of Nigerian Islamic Music Scholars, JMP Bliss Studio, Kọ́lá Olóòtú Production, Irioba Waters àti Ayọ̀lá Edu Citadel. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pé nọ́mbà wọ̀nyí: 09016077471, 07066633456 tàbí 08161126346. Islam Got Talent Season 3, àwòkọ́ṣe.
IGT Islam Got Talent, IGT Warafano, Mọ̀kánà Aliya fún IGT, lókè lókè là ń lọ.
Aha! Islam Got Talent Foundation, àjọ tí ó ṣe àgbékalẹ̀ ìdíje orin ẹ̀sìn àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà fún gbogbo olórin tí mùṣèmùṣè rẹ̀ dá múṣemúṣe, tuntun gbé e dé o. Islam Got Talent Season 3. Forúkọsílẹ̀ pẹ̀lú ₦5,000 sí account number Sterling Bank 0501888452 kí o jẹ ₦300,000, ₦250,000 àti ₦200,000 gẹ́gẹ́ bí olórin alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta tó dára jùlọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gbàmọ́bínú bíi portable generator, plasma TV, Android phones àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìdíje yìí. Ìforúkọsílẹ̀ yóò wáyé láti ọjọ́ 16 oṣù karùn-ún sí ọjọ́ 19 oṣù keje ọdún 2022. Ìdíje yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 oṣù keje sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2022. Darapọ̀ mọ́ wa lórí ìkànnì Islam Got Talent lórí ayélujára Facebook, YouTube àti Instagram ní gbogbo ọjọ́ Jímọ̀ láti agogo 11 sí aago 1 ọ̀sán. Ìdíje yìí wáyé pẹ̀lú àjọṣepọ̀ Association of Nigerian Islamic Music Scholars, JMP Bliss Studio, Kọ́lá Olóòtú Production, Irioba Waters àti Ayọ̀lá Edu Citadel.
Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pé nọ́mbà wọ̀nyí: 09016077471, 07066633456 tàbí 08161126346. Islam Got Talent Season 3. Àwòkọ́ṣe. 36 contestants, 8 finalists, 3 winners across Nigeria. The first and the best of Islamized music competition in Nigeria is back. Islam Got Talent Season 3. Register your name with 5,000 Naira into IGT Sterling Bank account 0501888452. Forward your personal details and song not more than 2 minutes to this WhatsApp number 09016077471 and be the lucky winner of our cash prizes 300,000 Naira, 250,000 Naira and 200,000 Naira with lots of consolation prizes such as plasma TV, generators, Android phones and lots more. Registration begins on 16th May to July.
Islam Got Talent, IGT Warafano, Mọ̀kánà Aliya fún IGT, lókè lókè là ń lọ.
Aha! Islam Got Talent Foundation, àjọ tí ó ṣe àgbékalẹ̀ ìdíje orin ẹ̀sìn àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà fún gbogbo olórin tí mùṣèmùṣè rẹ̀ dá múṣemúṣe, tuntun gbé e dé o. Islam Got Talent Season 3. Forúkọsílẹ̀ pẹ̀lú ₦5,000 sí account number Sterling Bank 0501888452 kí o jẹ ₦300,000, ₦250,000 àti ₦200,000 gẹ́gẹ́ bí olórin alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì àtẹlẹ́ẹ̀kẹta tó dára jùlọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn gbàmọ́bínú bíi portable generator, plasma TV, Android phones àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìdíje yìí. Ìforúkọsílẹ̀ yóò wáyé láti ọjọ́ 16 oṣù karùn-ún sí ọjọ́ 19 oṣù keje ọdún 2022. Ìdíje yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 oṣù keje sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún 2022. Darapọ̀ mọ́ wa lórí ìkànnì Islam Got Talent lórí ayélujára Facebook, YouTube àti Instagram ní gbogbo ọjọ́ Jímọ̀ láti agogo 11 sí aago 1 ọ̀sán. Ìdíje yìí wáyé pẹ̀lú àjọṣepọ̀ Association of Nigerian Islamic Music Scholars, JMP Bliss Studio, Kọ́lá Olóòtú Production, Irioba Waters àti Ayọ̀lá Edu Citadel. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, pé nọ́mbà wọ̀nyí: 09016077471, 07066633456 tàbí 08161126346. Islam Got Talent Season 3. Àwòkọ́ṣe.
Yeah. Let's go, let's go. Let's go. Salamun alaikum, my brothers and sisters. This is another one coming for all singers. You gotta live this one like a big dream. You gotta take it all like a big seal. This is Islam Got Talent Season 3, the first of its kind in Nigeria. Fún gbogbo olórin Mùsùlùmí táyà wọn ò já. That is why we beating them all by far. All you've got to do is your registration. It doesn't matter your title or your nation. Just call our customer care on 09016077471 for your inquiry.
Islam Got Talent Season 3, àwòkọ́ṣe.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam. I am an artist, an educator, an ethnomusicologist, the first OAP of Islamic music broadcast in Nigeria, and a humanitarian. I am also the founder of Islam Got Talent Foundation and Association of Nigerian Islamic Music Scholars, and that is called ANIMS. For a very long time now, there had been an ambiguous discussion surrounding music in Islam, and as a result of this needless debate, our talented Muslim youth begin to either convert or bury the talent in them. But with the introduction of Islam Got Talent Foundation and Association of Nigerian Islamic Music Scholars, we have been able to change the headlines by not just arguing whether there is music in Islam or not, but we focus on the thematic content of our Islamized music and ask ourselves if this music are in line with the cultures and traditions of Islam. And within just 3 years of existence, we have been able to not only add value to the Islamized music industry alone, but we have been able to also initiate the first of its kind event, which includes the first Islamic music broadcast on radio, first Islamic music seminar conference and workshop, the first Islamic music competition in Nigeria, and that is Islam Got Talent Seasons. We also have the first award event that includes Ramadan Song of the Year Award. We have Iliya Singles Award. We also have End of the Year Islamized Music Award, as well as Islam Got Talent Merit Award. All of this and more is all in an attempt to create an atmosphere where meaningful Islamized music can thrive, and also by ensuring that we educate, we enlighten, and we empower the people that are involved. Join Islam Got Talent Foundation today, as well as ANIMS, on all our social media platforms. And for inquiries on how you want to join, on how you can join us, is 08068935391, 08068935391, or 08076524992. To donate towards our cause, nothing is too little to help in this way, the best way you can. And we believe as low as 1,000 naira can go a long way in helping this cause. So you can usually donate to our Sterling Bank account with the number 050 18888 452, 050 18888 452, with the name Islam Got Talent. We appreciate you as you do so. Islam Got Talent, all for Islam. We believe as low as 1,000 naira can go a long way in helping this cause. So you can usually donate to our Sterling Bank account with the number 050 18888 452, 050 18888 452, with the name Islam Got Talent. We appreciate you as you do so. Islam Got Talent, all for Islam.
Islam Got Talent Season 3 Àwòkọ́ṣe. Islam Got Talent Season 3 Àwòkọ́ṣe.
2022. Competition begins by July 22 down to September 9, year 2022. Watch this year's Awokoshe edition on IGT social media platforms from 11 a.m. to 1 p.m. every Friday. Powered by Association of Nigerian Islamic Music Scholars, JM Public Studio, Kola Olotu Production, Irioba Waters, and Ayola Edu Citadel. Islam Got Talent Season 3.
Àwòkọ́ṣe.
36 contestants, 8 finalists, 3 winners across Nigeria. The first and the best of Islamized music competition in Nigeria is back. Islam Got Talent Season 3. Register your name with 5,000 Naira into IGT Sterling Bank account 0501888452. Forward your personal details and song not more than 2 minutes to this WhatsApp number 09016077471 and be the lucky winner of our cash prizes 300,000 Naira, 250,000 Naira, and 200,000 Naira with lots of consolation prizes such as plasma TV, generators, Android phones, and lots more. Registration begins on 16th May to July 29th, year 2022. Competition begins by July 22 down to September 9, year 2022. Watch this year's Awokoshe edition on IGT social media platforms from 11 a.m. to 1 p.m. every Friday. Powered by Association of Nigerian Islamic Music Scholars, JM Public Studio, Kola Olotu Production, Irioba Waters, and Ayola Edu Citadel. Islam Got Talent Season 3.
Àwòkọ́ṣe.
Just melody music. Melody music. Let it be playing underground. Just draw down the fader. The fader for the music. Okay, don't worry. Assalatu wassalam ala Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil Alamin. Ar-Rahman Ar-Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, Siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Alhamdulillah alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Our praises and adoration be unto Allah subhanahu wa ta'ala for giving us another opportunity to be with you, our fans, our viewers, our lovers out there. We know that you have always been waiting for this program to be back on here, and here we are. We are very sorry that our 11 o'clock has not been always 11. We are sorry about that. It's due to some technical put-ups or some technical settings, and which we cannot do without, which is inevitable. But nevertheless, here we are. We are back on live. Thanks to Allah subhanahu wa ta'ala, because last week we were telling you that we will be back, and that seems like a joke, because we don't have the key to our souls, we don't have the key to our livelihood, we don't have the power to return ourselves to life. But Allah subhanahu wa ta'ala, who has always been putting man into death position when he or she is gone, and returning the life back in the morning, has always done the miracle all over again. So I'm saying this, and we are using this to welcome you back to Islam Got Talent Season 3, the, should I say, the final edition of the semi-final. So this is the semi-final stage 2. Semi-final stage 2. And don't forget, we started the semi-final last week, which sees almost 9 contestants vying for that 4 position, you know, the first, second, third, and fourth. And Alhamdulillah Rabbil Alamin, that last week we finally decided who is going to be, going to be the first four. And the next four is coming up today, as we are going to be having another 9 people, 9 contestants vying for the last space of the final. And
somebody is going to be moved to the next stage. But one thing about Islam Got Talent that it makes it seem very different is that none of these contestants, we don't know them. We don't know them. And in this competition, we don't decide who goes or who stays. That decision is in their hands through their music, through their musicianship, through their dexterity, through the power of their voice. And if they can do it very well, they find themselves in the final. And if they can't do it much more than what they are doing, maybe we shall see some other time. So that really leads us to what happened last week. I will do that quick before I introduce my guest on here. I will do that quick because last week, when we talk about last week, we have 9 contestants vying for that position, and 4 of them, we need to give you the feedback that 4 of them has finally gone into the final. And who are these 4? And who are those 9 first? Let's talk about the 9 first. Then we now talk about the 4 that, we were promoted to the next level. Yes. I'm waiting for my device to come up with that information. Yes. Last week, like I said earlier, we have 9 of them. 9 of them. And out of that 9, 3, let me say 5 is gone right now, and 4 has successfully moved to the next stage. Now let's find out who are the 4. All right, it begins with Ajia Ismatullah Uburosu. She got 39 points from the judges, but unfortunately, from the public voting, she got nothing. And her point still remains 39. The same thing goes with Ajia Latifat Okiki Anabi. Her final points, the judges gave her 39 points, and out of the fans out there, she got 2.6, and the addition was 41.6. The next person is Ajia Shukuro Imole Anabi. That's a lady from Libya. She got 40 points from the judges, but from the public votes, she got 0.8, and all total mark was 40.8. The next person is Ajia Jemil Kamifa. Do you remember that lady? You know, that lady that we were almost dancing in the studio last week. And well, she did well. We gave her, the judges gave her 43 points. And out of the public voting, she earned 50.2. And that makes the total mark 93.2, which makes her one of the most exceedingly, outstanding contestants. Now, the next person is Ajia Barakat Tadeshe. Our final point was 35 from the judges and 5.1 from the public vote. And the whole thing was 40.1. Followed by Ajia Misura, Indian Mama. Our final points from the judges was 30, 35, and the public voting was 10.4, which lands at 45.1 points. The next person is Brother Yusuf Ubu Rasul. His mark from the judges was 42, and public voting, he got 24.8, which is now 66.8. Yeah, that was his mark. Now, with that outlining that we have there, these are the people that qualify to the next round. Ajia Rohimot Ewaesin. Ajia Rohimot Ewaesin. She has 40 points from the judges and 50 points from the public voting. That is 90. The next person that qualified was Ajia Jemi Kamifa, 93.2 points. The next person was Brother Alarape Aridunu Omo. His own mark was 71.1 points. And the last person was Brother Yusuf Uburosu with 66.8, which makes it the four finalists, the four first finalists. Now today we are going to decide the next four finalists. But before I do that, you know now, wọ́n ní adìyẹ àbí ẹyẹ kì í Apá kan fò. Èmi àti àwọn olùkù mi náà lájọmọ́ ṣe kíni, lájọmọ́ darí kíní ọ̀hún tí ó fi mọ́ kú mú bí ìdodo ẹ̀fọn. Ṣùgbọ́n kó tó débi pé màá pe àwọn olùkù mi lónìí, màá fẹ́ kó yé yín wípé we have some other judges coming up. Right about now, we are yet to have the arrival of our mixing and mastering masters, which has the likes of Uzi King, àti pé Uzi o, and he told us that he is already in Ibadan. So, but due to the fact that there is rain here in the city of Ibadan, there are tendencies that he may not arrive on time. So, on behalf of Uzi King, we are saying, please don't forgive us about that. The next person who happens to be our guest judge that we are also expecting, who is also supposed to be on the way right now, is a person of Jerison Production. Jerison, as at yesterday night, he told us that he will be with us in the studio, and we hope that finally he will make it before we round off the show or even before we start. Now, before we go on, like I said, let me introduce to you today, for the first time, we are having a female in the studio with us, a female who has been a die-hard fan of Islam Got Talent Foundation, and not just a die-hard fan, she is also one of the executives when we are talking about Islam Got Talent Foundation, and who has been doing very, very well for the progress and development of the foundation right from the time she was also a contestant. But unfortunately, she did not win. No. She did not win, but she tried. Alhamdulillah, Rabbil Alamin. But nevertheless, but with her power of resilience, with her power of, let me say, cooperation, with her power of support, she has been one of the best contestants we have ever had. Despite she did not win, she had won our heart. She had won our soul. And let me also give you this hint. That is one of the reasons we find her to be very outstanding as an awardee, or let me say as a nominee. He is also part of the nominee we have for Islam Got Talent Merit Award. I'm talking in person of Ajia Lawal Monsura in the house. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ já àwọn ará ilé sí pé ti wà ní inú kùlùmbì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ fún wọn jẹ, fún wọn jẹ, fún wọn jẹ.
Mọ́súrà lorúkọ mi, ọmọ ńlá láyé mọ̀ mí sí.
Ẹyin, ayin, ayin.
Wọ́n bẹ́ẹ̀ ṣàlàyé máa ń pè mí o.
Ẹyin.
Ọmọ Yétúndé alábẹ́gbẹ́ orin, orin ọgbọ́n pẹ̀lú òye.
Ayin.
Kápẹ́dé tó ní làákàyè. Ọlọ́run ló fún mi lẹ́bùn yìí. Ẹ̀bùn tó fún mi yàrá jẹ́ kí n rìn lọ lálọ́ gbọ́ lọ́hùn. Ẹ̀bùn tó fún mi yàrá jẹ́ kí n rìn lọ lálọ́ dalẹ̀.
Ó ti dá, torí tá a bá tún yín lẹ̀ à ní kúrò bí lónìí. That was Ajia Monsura Lawal for you, Ọmọ Ńlá World Best. That is, tí bá ti rí báyìí, màá ṣáà wá ní ọmọ ńlá tèmi nìkan. Yeah, because you know she has always been there when it comes to Islam Got Talent Foundation. Right, that was Omonla for you. Now the next person is our Alhaji that promised us last week that he will be the first person to be in the studio today, and he is already here. Àwọn tí ní ká bá wọn ní award lè score. But today, I think he doesn't want to take that award home today. So he's coming very early and he's already in the studio with us. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé tẹ́ ń wò wá káàkiri, gbogbo ẹ̀yin contestants wa pátá la kí. Mi ò yí orúkọ padà. Ọmọlọ́nkẹ́mi Ajísà Saint Saraki. Kọ́lọ̀ ń kó gbàdúrà gbogbo wa. Mo tètè délé ní gan o, mo tètè délé ní, mo tètè délé.
Wọ́n láwọn fẹ́ disappoint wa.
Mo disappoint everybody pé bọ̀wọ́ tó àfáà tó máa ń pẹ́ dé yẹn, ẹ̀hẹ́n, mi ò wá pẹ́ délé ni, mo disappoint everybody. Mo bọ́ sórí Uzi King lénìí. Mo kí gbogbo wa pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé.
Àmín.
Adúpẹ́ àná, adúpẹ́ ìní, ọ̀la tí ń bọ̀ wá, Ọlọ́run kó jẹ́ kí a rọ́pẹ́ dùnú dá. Ọ̀la la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ẹ má bínú pé ẹ rí mi pẹ̀lú uniform mi o, IGT ló gbé aṣọ sí mi lọ́rùn báyìí o.
Bẹ́ẹ̀ni, àti gbé Uniform kalẹ̀ kàṣàgbà.
Wọ́n ti gbé uniform sí mi lọ́rùn ní ò jẹ́ kẹ́ ẹ rí mi láwọn fìlà mi.
Pé so káwọn contestant mi, àwọn judges wa kí wọ́n wọ̀. Ẹ má bínú, èmi náà bá wọ tèmi, ṣùgbọ́n ó dà pé ẹni tí ń bá wa ṣe nílé iṣẹ́ wa ni ò tí ì ṣe àwọn kan tán. But that was that from Alhaji Saraki. Let's go down to today's contestants. Who are the people we'll be looking out for? Starting with number one. The first person is Sister Azizat Ebun Anabi. Ebun Anabi fans, are you there? If you are there, I beg. The comments, the share, and the like is very, very important. Next person, that is the contestant number two for today's semi-final stage two, Sister Zainab Omoleyin Anabi. Omoleyin Anabi, I believe you are still very close to your screen. The next person is the third person, Sister Surura Ogoti Momuwaye. You are always legit. Now let's go down to the next person. This is our contestant who still happens to be outside Nigeria and still contesting here. And that is Brother Ridwan, Golden Sun Indin, all the way from Cote d'Ivoire. We hope that you make it to the final because he has been seeing the final. He has already seen himself in the final already. There have been a lot of discussion, private chatting on WhatsApp that he has been doing. Like, oh, how do I do it from Cote d'Ivoire to Nigeria? Let's hope you get to the final. Now, the next person is another brother of mine who has also been a very good fan of Ifeleye from one corner to the other new on the social media. If not TikTok, if not Instagram, not Facebook, he's always there. So we're talking about Brother Omoliri Atoforiran. Yes, that's the next person. The next person is Brother Adebowale Buruji Anabi. Buruji Anabi, congratulations. If you are Buruji Anabi's fans, please keep sharing, keep liking, keep commenting. Let's know how the network is going on out there with you. If you are watching us very well, let's know so that we'll be able to, and whatever the technical effects can be, let's know so that we can work on that. Thank you. The next person is Ajia Sister Abdulatif Mufida. I don't want to be calling her Akobi Saraki because though that's her stage name, but I don't want to be calling it so that people will not misinterpret our intentions here. Like, oh, he's already the winner. He's already the winner. We have the winner already. Now, before we move on, our mixing and mastering master don dey here. Oh. He don dey here. Uzi King don dey here. Oh. Salamu alaikum wa rahmatullah. Just dey come, so you come sit here. Alájà ẹgbẹ́ mi ló máa jókòó sí ajá mi ní. Right. Right about now, Uzi King is in the studio. Let's hear from you in 1 minute. Kí ká gbọ́ nǹkan táwọn náà fẹ́ sọ. Ṣé ẹ lọ jẹ yán lé ní àbí báwo àbẹ́ gbàgbé?
Ọ̀rọ̀ wo lẹ̀ ń bá lọ tẹ́lẹ̀ kí? Salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Salamu alhamdulillah.
Ẹ má bínú sí mi. Bẹ́ẹ̀ dẹ̀ bínú náà, Nàìjíríà lẹ máa bínú sí. Hold up, òjò, àdẹ̀ tí ní mọ́tò, so everything.
Ọlọ́run ó ṣe mọ́tò. Ọlọ́run ó wọlá àwọn Alhaji Saraki.
Màá ti kó lé ìdajì, mi ní dúró dójò ká ní mo ní mọ́tò.
Ẹ gbàdúrà tèmi ni.
Bàbá.
Mo ní Ọlọ́run ó wọlá Alhaji Saraki sẹ́.
Mi mọ bọ́lá wọn ṣe tó wájú Ọlọ́run ẹ. Wọ́n ti dẹ́ṣẹ̀ gan-an. Káwọ́ lánàá bí.
Ada kọ́lọ́run wọlá ànábì, kọ́lọ́run wọlá àwọn ẹni Ọlọ́run. Àwọn ẹni Ọlọ́run tó ti lọ tó ti lọ. Gbogbo wa la nílò nǹkan ìrìnsẹ̀, kọ́lọ́run pèsè ẹ̀ fún wa. And let's come to that. That reminds me that right about now on social media, on our satellite TVs, àwọn oníṣekúṣe, àwọn onínàbí wa ti bẹ̀rẹ̀ báyìí, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rí àwọn èèyàn tí wọ́n ń sponsor wọn, tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n gbowó sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n èyí táwa ń ṣe yìí, tá a fi ń ran ẹ̀sìn lọ́wọ́, tá a fi ń gbé àwọn ọmọ ìyá wa lárugẹ, ẹ wá ṣonígbọ̀wọ́ wa. Ṣe rí i pé ó kù díẹ̀ káàtó báyìí?
Ọlọ́run mọ nọ́mbà lé yín, bọ̀ èmi ò ní sọ bẹ́ẹ̀, Uzi ló sọ bẹ́ẹ̀, mo kọ̀ ṣe àfáàrọ̀ wá sí ní tèmi ni o. But please, this is our world. We know we are living in a crazy world right now, that even when you are doing things that are in line with, should I say, with consent, or that are in line with humanity, a lot of people will not appreciate it. Not until you do something crazy. So that is why I call it a crazy world. So that is why today also, some people singing crazily are still being appreciated over people that sense. And that is still a crazy world that we find ourselves in. So please, I'm using this opportunity to plead with our people out there, Nigerians, Nigerian youth especially. Please, let's turn away from this road. It's a road that leads astray, and we need to think of how do we appreciate people that does things that promote humanity, that promotes ingenuity, and a lot of things like that. I don't know. Every time I wake up and I just see people celebrating madness, ó máa ń dùn mí gan. Màá wò pé, ṣé when are we going to change? When is this world going to be better? Are you getting it? So ìyẹn ló fà á tó fi jẹ́ wípé up till now in Islam Got Talent, this is the third season, we still find it very hard to see a potential sponsor. It's not like we are not knocking on your door. You know how many times we've knocked on your door. You know how many times we have written letters. You know how many times we have been calling you. Even our own brothers in the music industry are not even supporting us. Not to now talk of outsiders. Let's work on this thing. Let's work on this thing. We will invite you. You will bill us like we are here to make money or we are here to make profit. We are not making profit. We are here to encourage our brothers and sisters. Go and look at it. We have this Kinikan fame, this Kinikan fame, project Kinikan, Kinikan. All these music talents on. How many times do you see Muslims among them? Ask yourself. Does that really mean music does not exist in Islam? It does exist, but we are not doing what is doable. I beg. Maybe we should meet some other time. We will be talking about that one later because ó ti fẹ́ máa ká mi lára.
Ẹ má jẹ́ kó ká yín lára.
Ó ti fẹ́ máa ká mi lára jàre.
Inú burúkú ò ní bí yín.
Àmín jàre. So now that also reminds me that we have our 3-in-1 event that is coming up very shortly, which is going to be the rounding off package for the Islam Got Talent Season 3. You can see our 3-in-1 event where we will have the first Islamic music seminar. This music seminar, you are all invited. Just they will come, listen to people that are also musicologists in this industry, that are also Muslims. Because a lot of people did not believe that we have Muslims that studied music, that knows more about music. Someone like me, you are also going to meet me there. I'm also going to be the third speaker for the day. We have the likes of Mr. Adefowope Abdurrahman, who happens to be a chief technologist in the music technology of the Polytechnic Ibadan. We will be talking to you, and we have another person like that, and me myself. And I believe that that is going to at least change the way people see Islamized music in our environment. And the topic we are going to be dealing with is the Nigerian Islamic and Islamized music approach to world religious musical standard. So how do we approach? How do we make way to that level? So you'll be hearing that from us on September 10. Don't forget, September 10. Where? At Center for Art and Culture, Cultural Center, here in Mokola, Ibadan. So, and the time is 10 a.m. And don't forget, this one is not just any of your show that you just go. This one is a tech ticket and strictly by invitation. If you are not invited, please don't come o. Wọn ò ní yẹ̀yẹ́ yín o.
Bánsà wa lè nà.
Ẹ mi gbọ́.
Kan wá.
Ah, okay. Ah, wọ́n ní no.
Sójà bánsà.
Ah, no, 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 no. Ẹ má jẹ́ ká ní kan wá. Ẹ má wá o, tẹ́ ẹ bá ti rí pé àfiwé pè yín. Ìyẹn tẹ́ ẹ bá wá tún wá fẹ́ wá, ẹ lè lọ já tíkẹ́ẹ̀tì wa tó jẹ́ ₦500 péré lẹ máa fi wọlé. Tí ò bá ti ní tíkẹ́ẹ̀tì, tó ò sì níwèé tí wọ́n fi pè ọ́ gẹ́gẹ́ bí invitation, bí irú nǹkan tó wà lọ́wọ́ mi yìí, tí wàá fi hàn wọ́n wípé wọ́n pè mí ní o, kì í ṣe pé mo yọrùn wá o, wọn ò ní jí o wọlé o. Ìgbà yẹn lẹ́wà ní ìfẹ́lẹ́yẹ tó ń bẹ̀, ìfẹ́lẹ́yẹ ò bẹ̀rẹ̀ o. So that's the first seminar. The next one is the music concert, where you will get the opportunity of meeting all our contestants. They will perform for you live.
Believe many of them will be coming anywhere. Even the one wey dey Libya go come, the one wey dey Cote d'Ivoire is coming. So you meet them, that is Awokoshe concert. It's still happening on that September 10 as well. And don't also forget, we also have the nominees of Islam Got Talent Merit Award. That Merit Award, no be award that you will stand and one afar or one body will be telling you, "Oh yeah, award tẹ́ fẹ́ gbà yìí, 10,000 ni ẹ mú jáde."
Èló lẹ fẹ́ fi gbà?
Ẹ bá wa fìfẹ́ sí i kẹ́ mọ̀ wípé iṣẹ́ yín tá a rí ló jẹ́ ká ṣe kíni, ló jẹ́ ká fìwé pè yín, because a lot of people nowadays, when they say, "Ah, you are now a nominee for award," they won't come. Kékeré ni.
Ẹ bá wa kó àwọn ọ̀rẹ́ yín wá, fẹ́ fún yín láwọ̀dù.
Wọn bá ní ti kíni, wọn bá tiẹ̀ ní yọjú. So that one is that one for the three in one event. And lastly, that is going to happen on that day is the prize given. That is where we will be able to know who is the champion that will be going home with the 300,000, the next person with the 250,000, and the last person with the 200,000. That day is going to be loud. I just pray that Allah Subhanahu wa ta'ala should be before us and be behind us. Bí ó ṣe máa jẹ́ nìyẹn. Do I have any other thing before we move on? Ẹ ń sọ nǹkan kan sà. Ah, rárá, ọjọ́ yẹn kọ́ ni final. Wọ́n á ti ṣe final before that one. So final is coming up on the September 2nd. So September 2nd, we are going to have a break, and that break, you will know what is happening during that break. Inshallah Rahman. All right, now let's go into the semi-final stage of Islam Got Talent ní Rabaji gan àti ní Regede Fin. Yes, Sister Azizat Ebuanobi on the top list. Are we ready? Now let's do it. Let's listen from her. What did she have for us?
Kò tó ní kò sì ń pọ̀jù fẹ́ni tó bá lè ṣàyọ̀ ọkàn. Mú sùúrù gẹ́gẹ́ bó ti yẹ, bẹ́ẹ̀dá bá lè ní sùúrù ló lè káyé já. Kò tó ní kò sì ń pọ̀jù fẹ́ni tó bá lè ṣàyọ̀ ọkàn. Mú sùúrù gẹ́gẹ́ bó ti yẹ, bẹ́ẹ̀dá bá lè ní sùúrù ló lè káyé já. Sàdánkátà fọba ṣẹ̀dá
Let's go ahead. Let's just listen to what we have.
Okay. Mixing and mastering orin yẹn dùn. Wọ́n kọ dáadáa. Wọ́n dẹ̀ ṣe beat tó fine sí. So láì ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò, ká fún wọn látọ̀dọ̀ tèmi, ká fún wọn 12.
All right. Before we move on, this is going to our judges, like we have always said, and which we know they know. So, which I just want to make a reminder. Please, there should be a reason whereby anyone is given a certain mark. So please, let's establish it more because of people that are watching us at home. We will be able to put your mind at whatever they are saying.
Ṣe mo pé orin yẹn, it's just a regular normal Islamic song. There is nothing new added to it.
Yes.
So it's well mixed. So there's nothing much to talk about on it.
All right. So you give out 12.
Yes.
All right. Let's talk about the Arabic rendition. Yes, we can hear some Arabic rendition in the music so far.
Alhamdulillah, Hajiya Aziza wọ́n gbìyànjú. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ, wọ́n ya lè kéwú dáadáa.
Yeah.
Wọ́n ya lè kéwú. Wọ́n jẹ́ wọ́n sọ Yorùbá ìtànàbí wí, ìgbà tó tún dọjú ọwọ́ iwájú, wọ́n tún wá jẹ́ ká mọ̀ pé asọ́bùrù ìǹda sọ́dàmọ́tìlẹ̀ òwúlà, gẹ́gẹ́ bí ànábì ṣe sọ, kọ́lọ́ǹkọ́ ṣe kí àtọ̀là fún.
Wọ́n tún
Ní àti ọ̀dọ̀ ìhà ọ̀dọ̀ mi, alájà náà wọ́n ní máàkì 15.
All right. Ajia Aziza Ẹ̀bùn Ànábì. But before I finally decide on the body of your music, wọ́n ní àìsí níbẹ̀ náà láì bá wọn dá sí. Let's hear from Ajia Monsuro pé bó làwọn tiẹ̀ ṣe rí orin yẹn sí. Oya, from a passive listener concept.
Auzubillahi minash shaitani rajim. Hajia Caesars Ẹ̀bùn Ànábì, wọ́n really try. Yeah, the voice is okay and the production is okay. So, orin yẹn wà okay.
So wọ́n láwọn náà kórin yín jẹ. Finally. So now let's move down to the body of your music. Finally, let me say you have a very good message. You really did a very good message there, and I love it. Me personally also, I also love it because what you have been treating is a very unique topic. So when we talk about the content, the way you put it up, you got to a certain stage in your song, you said kò sí ẹni téèyàn lè pè ní alágbára àfẹni téèyàn bá ṣe kíni, téèyàn bá ṣẹ̀ tó ṣe kíni, tó dẹ̀ ní àmójú kúrò tó gbé mi, you understand? And that goes a long way when you are making music. It's on its way. So when you are making music, so but let's talk about the fact that skills. What are the vocal skills you use in your music? None. You don't use any vocal skills. You just sing normally. Are you getting it? As a musician, you need vocal skills. People need to see some things, as a musician in your work. Maybe in terms of melismatic movements, in terms of syllabic stresses, in terms of falsetto, in terms of vibrato, and many other things, like that they are missing in the content of your music. And I love the fact that you are following the rhythm. Bó ṣe ẹlòmíì ni ó máa máa kọrin sẹ́yìn ìlú ni, àbí kórin ẹ̀ fast jùlù lọ, àbí kí wọ́n máa bá mend díẹ̀, àbí kí wọ́n máa bá mend díẹ̀ lẹ́gbẹ̀ẹ́. But it seems like you really work on your rehearsal very well before you go into the studio, and that work simply comes out the way it's supposed to be. So on top of that, I no go give you much. 29 plus 12. 41. So, wọ́n ní díẹ̀ náà tó nínú nǹkan ní nǹkan. Díẹ̀ náà tó nínú nǹkan. So, congratulations. We hope we see you at the final. The next person is Sister Zainab Ọmọlẹ́yìn Anabi. Ọmọlẹ́yìn Anabi. Are we ready to go? Let's go.
Àlè yìí.
Should we go over that music again or it's okay? It's okay. So let's talk about the Arabic rendition.
Àjíà náà wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ìròyìn wà tán lè fi ròyìn ẹ̀ tó dẹ̀ máa mú tó máa tó jẹ́ pé ó máa ó báwo mo ṣe fẹ́ put ẹ̀, ẹni tó ó máa wọ èèyàn lára, ẹni tó bá ń gbọ́ á ẹ̀hẹ́ á ṣèkàrẹ̀ èèyàn pé Ànábì lẹni yìí ń ròyìn báyìí, ló ń ṣe báyìí, bọ́ mi gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú wọ́n sàṣàlátù fún Ànábì òní sì ní Jímọ̀. Ọlọ́run kó máa lékún kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Látọ̀dọ̀ mi, mo fún wọn ní 8.
All right. Wọ́n bìyẹn ní 8 lórí ọ̀rọ̀ yẹn. Ó yá, Uzi King.
Ah, ṣé yóò dá o. But àǹtí yẹn mọ orin kọ, ṣùgbọ́n bí wọ́n ti kọ orin yẹn, wọ́n even àǹtí yẹn gan bọ́yẹ̀ kọ́kọ́ ṣàkàpẹ́là, wọ́n tún ṣe bí ẹni pé àwọn gan ò like bí wọ́n ti wá kọrin, bóyá wọ́n fokùn wọ́ wọn lọ́bẹ̀ lọ́kọrin ni, bórin yẹn ò dá rárá. Like production yẹn whack. Mo fẹ́ lè sọ pé the wackest production tàti tí ń bí báyìí. Ó really o kò yẹ ká bá ròyìn báyìí pàdé ní semi final. Ó yẹ kán ti mú one group stage ká ti correct wọn lé lórí, kán dẹ̀ submit tó better. Kọ́sẹ́ni yìí máa submit orin gidi ní group stage tó fi lè wọ semi final. Noise, everything, gbogbo nǹkan ló pa ló really whack orin yẹn. So látọ̀dọ̀ mi, wọ́n fún wọn ní 05 production yẹn.
All right, 05 coming from the mixing. All right, Ajia Zainab Omoleyin Anabi. I don't know what really happened with your music. I don't know what is happening. Maybe you were under pressure to submit. I don't know. Maybe you don't know you will meet yourself in the semi-final. I don't know. Because I believe you must have prepared yourself at the beginning of this competition before you get to this level. And submitting a music that is not even up to the level of the first one you submitted the first time does not really speak well. Are you getting it? So these are the things I just noticed about your music. Even when you want to hit the notes of your starting music, as in you end up the a cappella and you want to hit the notes. I mean, we don't even get it. Are you getting it? When you want to start music, when you want to go into music, there are ways you hit the notes that are attached to that beginning that people will, you know, sometimes when you hit notes very well, it's just like a cover of a book. Are you getting it? Tó bá hit it, tó bá wà okay, it's like a cover of a book. How does it look like a cover of a book? Tí cover ìwé bá dáa, tó wà attractive, are you getting it? People will want to always say what is inside. Are you getting it? And even if they now open and there is nonsense inside, are you getting it? They have taken it already. They are reading already. Are you getting it? So attraction would have been there. But when you have a bad cover, you get what I'm saying? Even when you are writing a good story inside that book, nobody is ready to listen. Nobody is ready to read because you have a very bad cover. No attraction. You get what I'm saying? So, the way you hit that note has even fluttered, flickered your work. Are you getting it? Kò sẹ́ni tó máa ní interest nínú music bẹ́ẹ̀ yẹn níwọ̀n bàgbà láti kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe hit note orin. That is number one. Number two, during the course of your acapella, bóyá wọ́n ń ṣílẹ̀kùn lọ, bóyá wọ́n ń ṣílẹ̀kùn bọ̀, bóyá sound engineer wọ́n tiẹ̀ tún rojọ́ lẹ́yìn yín. I don't know how a sound engineer will allow such a thing like that to happen. Maybe you now use what we know as this app, àwọn app téèyàn fi máa ń record ara wọn yẹn. I don't know if that is a studio work or maybe it is an app stuff. You get what I'm saying? So, okay, they want to change this. So that might have been what happened. Maybe ṣé app lẹ lò ní àbí studio kan lẹ lọ. Tó bá jẹ́ studio lẹ lọ, that we still need to ask ourselves about that sound engineer. How will you be recording somebody and you allowed all those background noises to be coming into that music and you still produce it anyway and give it to the people? You get what I'm saying? That is uncalled for. That is uncalled for. Me and my sound engineer kan à ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí lórí production kan. He sent me one, that same production, and I said no, I don't like what I'm listening to. And when I said I don't like what I'm listening to, I don't like it ní.
So musicians should be able to stand on that too. You get what I'm saying? If you don't like a production, tell your sound engineer, "I don't like it." If he will collect your money and don't do even if about your producers, I talk about you the way even nǹkan tẹ́ ẹ fi ṣe acapella lórí nóòtì àbí kí ìtẹ́ ti ṣe acapella gan high ju orí orin gan tẹ́ ń kọ orin sí lọ. So, and I don't know, ṣé modulation ní ká pè ní àbí báwo? Ṣé wọ́n ẹ modulate náà la fẹ́ pè yẹn?
Wọ́n modulate bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ modulate bẹ́ẹ̀ yẹn gan.
No, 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 no.
So a professional will never modulate that way.
At all.
No, we never, we never.
Kí ló fẹ́ náà ń jẹ yóò tó
Tí ó fi modulate báyẹn, tí ó fi ṣe iṣẹ́ báyẹn. So please, if it's on the side of your producer and it's on your own side too. Please, I don't know what happened, but we can talk about that at the end of the something. So I will still give you 10 for this. I will still give you 10. All right. Your total mark is 8 plus 5. That is 23. Let's hope. We know your fans can still save you if they, there are some people like that, that they have fans. It doesn't matter. So your fans might save you. Who knows? Now let's go to the next person. The next person is Sister Surura Ogoti Mumuwaye. Are we ready for our music?
Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ máa padà síbú. Tó bá dé bọ́lọ́gbọ́n irú wọn máa dàgọ̀ ní. Kò sẹ́ni tó lè kàn tíyẹn tún mọ̀ ọ́n ṣe mọ́. Má fi kàn mí àtàwọn tó fẹ́ràn mi. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ máa padà síbú. Tó bá dé bọ́lọ́gbọ́n irú wọn máa dàgọ̀ ní. Kò sẹ́ni tó lè kàn tíyẹn tún mọ̀ ọ́n ṣe mọ́. Má fi kàn mí àtàwọn tó fẹ́ràn mi. Ìláyìíwá ìdù sùúrùra mo bẹ̀bẹ̀ ni. Ìláyìíwá ìdù sùúrùra mo bẹ̀bẹ̀ ni. Tó bá dé bọ́lọ́gbọ́n irú wọn mọ̀ dàgọ̀ ni. Kò sẹ́ni tó lè kàn tíyẹn.
Hold it for a while. We have to start that music again because every time we are playing your music, there's always a stopwatch on action. So that stopwatch will tell us if you are hit 2 minutes. So that stopwatch, we did not start it by the time we start your song. So sorry about that. So we are going to start that all over again. Thank you.
Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ máa padà síbú. Tó bá dé bọ́lọ́gbọ́n irú wọn máa dàgọ̀ ní. Kò sẹ́ni tó lè kàn tíyẹn tún mọ̀ ọ́n ṣe mọ́. Má fi kàn mí àtàwọn tó fẹ́ràn mi. Ọlọ́run jọ̀wọ́ má jẹ́ máa padà síbú. Tó bá dé bọ́lọ́gbọ́n
Lójú, ṣágo lójú. And that is okay because we won't want a position whereby it will look like cheating. So that is from Ajia Surura Ogotimomuwaye. Yes. Oh yeah.
Alájà yẹn try, ṣùgbọ́n a lè rí ká sọ pé a rí wọ́n gé ìlù sí orin yẹn náà ni o. Ká dẹ̀ máa gé ìlù sí orin, a ti máa ń sọ ní gbogbo ìgbà, kò ń ṣe nǹkan gidi. So ẹ wo bí ìlù yẹn ṣe ń dún sí, ó yàtọ̀ sí bí orin yẹn ṣe wà, kò wọnú ara wọn, wọn ò sync wọnú ara wọn. Débi pé ó affect gígé tí wọ́n gé, wọn wá gé nígé pé ok, ó ti mú orí orin mi wá, jẹ́ ká fi àlùjọ yẹn síbí. Àlùjọ wá lọ ń wọlé níbi tí ò yẹ kó ti máa wọlé. Intro orin wa ń wọ, intro ìlù wa ń wọlé níbi tí ò yẹ kó ti máa wọlé. Ara àwọn àléébù tó wà lára ká máa gélù, ká máa gélù iṣẹ́ nìyẹn. So iṣẹ́ bẹ́ẹ̀ yẹn èmi ò dẹ̀ ń fi taratara like ẹ̀. Bóyá torí pé èmi like iṣẹ́ ìlù, so tán bá ti ṣe kúṣe lórí ẹ̀, èmi ò ń like ẹ̀. Látọ̀dọ̀ tèmi, mo fún wọn ní 08.
Ajia Surura, ògo tí mo mú wáyé, ògo tó ṣàìn ló máa jẹ́ lágbára Ọlọ́run. Ah, Ọlọ́run á dẹ̀ gbàdúrà. Wọ́n fi taratara mi tiẹ̀ rí ọ̀nà ọ̀dọ̀ wọn ní ọ̀dọ̀ mi. Tó bá dìgbà míì, nǹkan tẹ́ ń sọ̀rọ̀ ń pa ẹ̀, àpadà sí aburú ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti nínú àwọn àdúrà tánàbì máa ń ṣe, ọ̀kan wà ń bẹ̀ tánàbì máa ń sọ pé Allahumma inni a'udhu bika min qadari su'i. Ìyẹn ni pé Ọlọ́run, mo wá sọ lọ́dọ̀ rẹ kúrò níbi àpadà sí aburú. Tẹ bá rọra sọ yún gan náà, ẹ ti yálé kí wa ọmọ tí ò ṣe wọ́n ti pè.
Àwọn
Kò sẹ́ni tí wọ́n gé lù fún wa, wọ́n ń gé fún wa.
Ọmọ làwọn ń gélù fún wọn náà yà sọ̀rọ̀.
Wọ́n ń gé fún wa.
Ẹ sọ̀rọ̀ sí máìkì wọn nígbà yín lé ó yá.
Yeah, wọ́n máa ń gélù sórin birthday, but kò ń ṣe pé bóyá bí irú competition báyìí.
Okay, alright, wọ́n ti já yín sí nìyẹn. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé àwọn ti yín, Alájà Sùúrà, àwọn náà ti gbórí wọlé. Wọ́n ní Sùúrà, you are the best. That is coming all the way from Ọlárẹ̀wájú Adéṣílẹ̀. So ẹ ṣe tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń follow wa, ẹ máa share, ẹ máa like ẹ. Àti rí bẹ́ẹ̀ ṣe ń follow Alájà Sùúrà. On that, Alájà Sùúrà, I won't take you much of your time. I'll give you 12 on this, and your total mark is 25. 25 from Alaja Surura. Now let's go down to Brother Lukman Olokemeji. Let's see what he has for us.
Òrè ló pé olókè méjì ká máa ṣe ẹ̀bí wọn. Ẹni ṣèkà kí ló dé tó ṣe ẹni ṣoore? Ó ti ṣọ́ wá ní pé ó ṣe ẹni ṣèkà. Ìwọ náà kúrin tó ṣe.
Òrè ló pé olókè méjì ká máa ṣe ẹbí wọn. Ẹni ṣe ká kí ló dé tó ṣe ẹni ṣoore? Ó ti ṣú ọ̀wá ní pé ó ṣe ẹni ṣe ká. Ìwọ náà kúrin tó ṣe.
Àkọ́mọ́rin òkè ẹjẹ́ sáré lọ́dọ̀ ànábì níbi tó ti yín o. Ẹjẹ́ ká sáré dọ́dọ̀ ànábì níbi tó ti ní mọ̀dálà àlàlí kéré káfá.
Thank you. Thank you very much. That one is was from Alhaji or Oloke Meji. Oloke Meji. For you people that you are commenting, we don't forget you. I'm seeing one from Brother El Hamad, El Hamadi. So thank you for saying Mashallah. And there are other comments. This one is from Ajia Titilope Opeyemi. She also said, Mashallah, Oloke Meji. Àwọn fans Olókè Méjì nìyẹn. Wọ́n ti ń gbórí wọlé. All right, we see that. That one is from Alaja yẹn. Àwọn nìkan ni àti rí comment wọn fún Olókè Méjì. Ọ̀rẹ́yà, who's it?
Bọ̀dọ̀ Olókè Méjì, ẹ ṣe dáadáa o. Ẹ dẹ̀ mọ orin kọ gidi gan.
Wọ́n gbìyànjú.
Ẹ fún ẹ ń kọrin bí Alhaji Arẹwà. Bẹ́ẹ̀ lẹ ṣe ń kọrin, ṣùgbọ́n ẹ deliver, ẹ lórí studio tí Alhaji Saoty Arẹwà ń lò, ẹ deliver ẹ bá Alhaji Saoty Arẹwà ṣe ń deliver. Bóyá ẹ wá bọ́ kó instrument síta, wọ́n sáré fi fóònù record yín, ẹ̀ ń kọrin wájú, wọ́n sáré fóònù record yín ni. Tàbí kó jẹ́ pé ọgbọ́n tó ń dá sórí birthday tó ń gélù sí náà lẹ́yìn náà lọ lò. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Iṣẹ́ yẹn ò impress, èmi ò wà impress nípa ẹ̀ rárá rárá. Mi ń kó jẹ rárá, mi ń kó jẹ. Bẹ́ẹ̀ lẹ ṣe mọ orin kan tó. Ẹ̀yin lẹ ń kọrin. Ó dà pé ẹ̀yin náà lẹ ti ẹ̀ ń gbé àbí mi mẹ́ni tó ti ẹ̀ ń gbé ṣùgbọ́n ẹnjìníà tó ṣiṣẹ́ wọn ò ṣiṣẹ́ dáadáa. Ẹ̀yin tẹ́ kọrin náà, ẹ ṣe dáadáa rárá nù orin yẹn. So, látọ̀dọ̀ tèmi, màá fún yín ní 08. But ọ̀gá wa, bẹ́ẹ̀ ṣe group àwọn last week àti week yìí, ó fẹ́ yàtọ̀ létí mi o. Àwọn last week yẹn, wọ́n really impress, like láti 1 títí dé 9, 9, gbogbo wọn pátápátá, wọ́n kàn mú better better stuff wá ní. So competition last week yẹn tight pẹ́ náà, eléyìí ti ń tight lọ ní ọwọ́ ìsàlẹ̀. So
Yeah.
Alhamdulillah.
Yeah, you've given him it.
Afa, kí lorúkọ wọn náà? Kí lorúkọ afa?
Olókè
Olókè Méjì. Olókè Méjì, mo rántí Olókè Méjì abámisọ. Ọ̀ Olókè Méjì akọrin làwọn. Ah, wọ́n gbìyànjú, bọ̀ nínú àwọn nǹkan tí a ti máa ń sọ lórí ètò nínú orin, òní clarity. Kí nǹkan tá a bá ń sọ, ẹ jẹ́ kó clear. Mo ti máa ń sọ fún yín lórí ètò, èmi ò ń ṣe igi kéwú, wọ́n máa ń pè àwọn kan ní igi ìwé, èmi ò ń ṣe igi kéwú. Ẹ̀hẹ̀, wọ́n máa ń pa àwọn kan lẹ́fìkò, mi ò ń ṣe ẹ̀fíkò. Nǹkan tẹ́ bá sọ, tí mo bá gbọ́, òun náà ni màá wò pé ok, nǹkan tẹ́ni yìí sọ mo gbọ́. Torí kò ń ṣe gbogbo kéwú ni mo mọ̀, kò ń ṣe gbogbo àdìsí mo mọ̀, mi mọ̀ Kùránì lórí, kò ń ṣe gbogbo orin, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ ni mo mọ̀. Tó jẹ́ pé but ọ̀bẹ tẹ́ bá ti sọ, even èmi gan lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. So tẹ́ bá ti sọ tó bá clear, màá pé ok, nǹkan tẹ́ni yìí ń sọ níbí bí, òun ni màá sọ̀rọ̀ lé lórí. So clarity àwọn kíní tẹ àwọn wa tó jẹ́ bí Arabic nínú tẹ mú wa, clarity yẹn ò clear sí mi dáadáa. So láti ìhà ọ̀dọ̀ mi, mo fún àfáà náà ní 12.
12 for your Arabic rendition. So we have Mashallah from Madam Somoleri, who happens to be one of the contestants as well. So you are welcome. Please don't forget to share. Now let's go to Alhaji Oloke Meji. Alhaji Oloke Meji, you tried. For me, I love your music. In fact, I forget like whether they cut it, they cut drums or they no cut drums. But àlùjó yẹn ṣá, ó grab èèyàn. Are you getting it? And you also did justice to that kind of beat, like the way you were following, and which is good. But on my own part, these are the things I noted about your music. Starting with who is parting you. You are using a two vocal harmony, or let me say two parts, two voice parts. Are you getting it? Somebody is parting you. That person, e be like say wọ́n máa yín lẹ̀ díẹ̀, wọ́n tún máa yín sókè. Tó yá, wọ́n á tún yín lẹ̀ díẹ̀, tó bá tún yá, wọ́n á tún yín sókè. So a fẹ́ gbọ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe ń part yín. And that parting, when it got to a certain stage in your music, you almost went off key. You were almost flattened. And that was because you are waiting. Bóyá ẹ jọ ń kọ́ pa náà, ẹ jọ kọ́ papọ̀ ni, àbí ẹ kọ́ separately, I don't know. Are you getting it? So, but you always, or you almost flatted when you got to a certain stage of your music. That is number one. Number two, you do something very, very unique, which I must appreciate. You tell stories, and in music, it is always very, very Fact, in music, stories is almost dying, and we don't have people telling stories anymore. And it is one of the beauty of music when it comes to the content of music. Ẹ lọ wo àwọn bàbá tá à ń pè ní legend yẹn. They tell stories, they tell wonderful stories, and it makes a lot of sense. You did that too, which I must pay kudos to you. Bravo for that. But when you sing, when there is story and you want to sing like that, you don't go away from your chorus. Your chorus is always your own point. Are you getting it? Ẹ má yẹ ká gbàgbé òrè ló pé kíní kan ni ká máa ṣe. That is what you have established as your chorus. Then you shouldn't go away from it. Ẹ má yẹ kí story yẹn bo chorus yẹn mọ́lẹ̀. You have that 2 minutes. In that 2 minutes tẹ́ fi bẹ̀rẹ̀ orin yẹn, bẹ́ẹ̀ ṣe establish yẹn, thank God you did not waste time, because I was thinking like this man that was telling story yìí, mo fẹ́ gbogbo tó fẹ́ parí ẹ̀ sí, but you did it well. But the fact is that next time when you want to do something like that, always let your chorus be coming and going. At least ẹ bá ti sọ story yẹn bóyá bíi 45 seconds, 50 seconds, let your chorus come in. Are you getting it? Ìyẹn ni ò ní jẹ́ kí àwọn audience yín feel bored. Are you getting it? But ẹ kàn ń sọ story lọ, ẹ kàn ń sọ story lọ, kí a ní sọ ẹ wọ ẹ ṣe ń jẹ jàre. But by the time tẹ bá ti kọ́ díẹ̀ tí chorus yín wọlé, àwọn a máa sink sáwọn èèyàn lára pé yà bọ̀bọ̀ yìí make sense, ó ń jà sí wa lára. Are you getting what I'm saying now? So try to work on that. I believe by the end of the day we may finally meet at the final. For that, I'm also giving you 14. You have 26 plus 8. And your anyway, is that not 34? All right, so your total mark is 34. The next person, Brother Ridwan, Golden Sun in Dean, all the way from Cote d'Ivoire. Let's listen to him.
It's your golden son indeed.
It's Young to the Big Guinness.
Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, merci beaucoup, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, merci beaucoup, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah. It's your golden son indeed. Yeah, Mr. Ajiboye, ẹ fún mi lọ́wọ́ beat yẹn. Ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ ni fún Ọlọ́run, ọba ọba ọlọ́pẹ́, òun gangan lọlọ́pẹ́ tó yàtọ̀ sí tọlọ́pẹ́ tí kò jẹ́ ká dọ̀pẹ̀lẹ̀ síwájú ká tó dúpẹ́. Yes, Alhamdulillah, Dieu merci làwọn French máa ń pè fọ́ba gbogbo ológun, àìmọye ológun yàtọ̀ sí tìrákòrò, tìdílé gangan lógun, ká tó wá sọ torogún, ọ̀nà ọ̀la gan kọ́ lógún, ibi tá a máa yà gangan lógún. Ogun yẹn là mí lóògùn, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo ṣẹ́gun ló jẹ́ kọ́pẹ́ lé lógún, torí kẹ́mi mi lẹ́gùn. Mo dúpẹ́ pé mo lóye fọ́ba tó lè pa tó lè yè, láìsí ẹ ẹnìkan ò lè yè, ọlá ẹ̀ pọ̀ gan, ifò gan kò yé. Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, merci beaucoup, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah, merci beaucoup, Alhamdulillah, Dieu merci, Alhamdulillah. Allah. Yeah. My people, ayé yìí gan ó gbèrò, kì í ṣe torí taròró tàbí torí kòkòrò, bọ̀ torí kó ṣòro. Tó bá dúró tó lóró, ọmọ aráyé á rorò, àgàgà tó bá tó bá tó ń lọ.
All right. Thank you. That was from our brother Golden Son Indeed, all the way from Cote d'Ivoire. Let's listen to the Arabic rendition.
Alhamdulillah, ọ̀fà wa Golden Son, Golden Son indeed, wọ́n ń sọ rírì ọpẹ́ fún wa, wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ bí ọpẹ́ ṣe ṣe pàtàkì. Wọ́n dé ọ̀dọ̀ wa, wọ́n dé ọ̀dọ̀ wa.
Wọ́n kì í yín, wọ́n wọlé, wọ́n mú mi.
Wọ́n wọlé, wọ́n mú mi, wọ́n kàn Wọ́n jókòó nasẹ̀ dáadáa.
Wọ́n kánjú. Àwọn ọkọ̀ jókòó náà sẹ̀.
Wọ́n jókòó nasẹ̀, ó yẹ kí wọ́n feel free tó bá dijọ́ mi.
Tó bá dijọ́ Tó bá di jọ́ mi.
Ṣe jókòó kẹ́ nasẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká mọ̀ pé ẹni tó bá ń dúpẹ́, ẹni tí ó máa ṣẹlẹ̀ sí lélẹ̀, ẹni tó bá kọ̀ tí ò dúpẹ́ tó máa ṣẹlẹ̀ sí ni. Ẹ gbìyànjú gan ní àtọ̀dọ̀ mi fún àfa náà ní máàkì 12.
All right, for your Arabic rendition. Yes.
Mixing and mastering wọn náà But wọ́n kàn ná àwọn touches díẹ̀.
Tàǹdà la fi ní tẹ̀síwájú làwọn tún rè fi ń wá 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 sílé. Ọpẹ́ tí gbá dákun má jẹ́ bá wọn jà mo mọ̀pẹ́ mi wá kí n lè rí ọ̀tún gbà o.
Dákun má ṣe mí láláìmoore, aláìmoore ẹ̀dá mi ò ní lè dúpẹ́. Gbogbo tó bá ṣe fún mi jẹ́ lẹ́nu bẹ́ẹ̀, má ṣe jẹ́ ọpẹ́ tí fi gbòòrè sí i.
Ọlọ́run ti sọ nínú Kùránì wípé Ọlọ́run ti sọ nínú Kùránì wípé láyín ṣàkàtún la àṣìdáná kan wà láyín kàfàtún iná àtàbí láṣẹ dídùn lórí o. Ẹni tó dúpẹ́ oore tó ń bá ṣe fún un ló lè gbàlékún ṣe ló yàtọ̀ sáwọn kan táwọn lè dúpẹ́ tí wọ́n di ẹni ìyá o. Kí n má jìyà mo ṣe mú ọpẹ́ mi wá.
All right. Yes, that was from Omolere. That guy is always on the high notes when it comes to music. Barakallah fi béèrè àṣẹ akọ jásíre fún gbogbo ọmọ olórin pátápátá. Kì í ṣe ẹ̀yin nìkan, àwọn kan wà ní pé a ti bẹ̀rẹ̀ òjòrò, ẹ tí wàá jẹ́ ní nìkan lẹ̀ ń ṣàdúrà fún, tẹ́ ẹ̀ ṣàdúrà fáwa yòókù, gbogbo wa pátápátá ni o, akọ́là akọ́lówó lọ́wọ́, inshallah Rahman. All right, now let's hear from Arabic rendition.
Alhamdulillah. Ọ̀pá wa a fi iṣẹ́ orin rán, a tó fi iṣẹ́ A tó forin rán, sorry.
Atóforin rán.
Àwọn gbìyànjú, Ọlọ́run á ṣe àgbéga fún yín jù báyìí lọ. Ọlọ́run á gbé àti gbogbo ẹ̀yin contestants wa pátá náà ni o, pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbà tó bá máa fi tó next season báyìí, Ọlọ́run á ti gbé orí yín sókè tí a máa fi eléyìí tá a máa fi dúpẹ́ fọlọ́run. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe.
Àmín.
Wọ́n jẹ́ ká mọ ẹni tó bá dúpẹ́, ẹni tọ́lọ́run máa ṣe fún un, ẹni tí ò dú, tí Ọlọ́run máa ṣe fún un. Pẹ̀lú àyà Al-Qur'an eléyìí tó ga jù téèyàn fi máa ń ṣẹ̀rí ọ̀rọ̀. Àfáà náà látọ̀dọ̀ mi.
All right, 15-15 no, for Arabic rendition. Now let's hear from mixing and mastering.
Iṣẹ́ yẹn wà okay, but it's just a regular Islamic song, so mi ì rí nǹkan tó really special sí nínú iṣẹ́ yẹn lọ́dọ̀ tèmi, so mo fún wọn 10.
All right, just a regular Islamized music that we have always been listening to. Yes, it's a regular song. Like even self, me I dey smell some sort of, because ẹnìkan náà wà tó ti lo beat yẹn. So bí mo ṣe gbọ́ beat yẹn báyìí, mo wá wò pé ah, ṣé wọ́n fẹ́ jọ
Mi ì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kí n má di ambassador for drummer.
So bẹ́ẹ̀ ṣe bí wọ́n ṣe bá yín fìlù yẹn sí báyìí, mo kàn rántí ẹni yẹn ni pé ah, ìwé bọ̀bọ̀ yìí rè, ìlú bọ̀bọ̀ yìí rè. So and nǹkan tó wà níbi ká máa copy kìíní nìyẹn. Who is the original owner? You get what I'm saying? And Nigeria here, especially in the southwest, we no dey give glory to people wey own something. Àárín wa láti máa ń rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. I don't like it. And even in this music industry, are you getting it? We don't usually give honour to whom honour is due. Ẹnìkan ló ní iṣẹ́ tẹ́ ẹ fẹ́ lò, ẹ tiẹ̀ fún ẹni yẹn náà ní regard títí ẹ̀.
Kò sí regard tẹ̀tàn fẹ́ fún ju pé tó bá yẹ pé ìlú yìí dá ni nǹkan tán lè tọ́ta wọn lè ṣẹ̀wọ̀n fún ní nǹkan yẹn. 'Cause tó bá lo beat mi tí ò gba
Yes now. Yes. You don't gba authorization.
ò gba authorization. Tí bá ní 200 million ni mo fẹ́ gbà fún, tó bá lè san, ó máa ṣẹ̀wọ̀n.
Are you getting it? So that is just it.
Ìlú wa yóò.
So and again, kì í ṣe wípé we are trying to condemn your song, but what I'm trying to say here is that we don't know who owns the original beat. Bóyá ẹni tá a sọ yẹn. On that, I'll give you 15. And that brings your total mark to what? 40. Now let's go to the next person. Brother Adebowale Buruji Anabi. Torí the person wey dey stream us, he don dey blink, blink, blink like this, so that we should do quick, we should do quick. So we do everything as quick as we can. Now, Brother Adebowale Buruji Anabi, is his music ready?
Tisma, ẹ máa ní sùúrù o.
Ẹ máa ní sùúrù o.
Ẹ mọ mi sùúrù.
قال نبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة.
Mixing and mastering.
Iṣẹ́ yẹn fine. Àfáà yẹn kọrin sórí beat, but beat yẹn ò wà that exceptional, like unique fún nǹkan tó ń kọ. Normal song, normal beat, kò ní nǹkan kan tí ó wà káṣí ìdálẹ́ pé ah, wọ́n parí iṣẹ́ sí iṣẹ́ yìí lára. So wọ́n ṣàkọsí fún wọn pé ó yá, ẹ fẹ́ kọrin, ẹ yẹ wá kọrin. So lọ́dọ̀ tèmi, màá fún wọn 10.
All right. Mixing and mastering.
Bá Burújí Kàṣámù bí àṣà Uzi Kingi.
10. Oh, yeah.
Àwọn gbìyànjú, wọ́n ń sọ̀rọ̀ nípa ìmọ̀ fún wa. Tó bá ní àkíyèsí ká sọ̀rọ̀ nípa mímọ̀, ó jẹ́ nǹkan tí ò common dáadáa táwọn èèyàn wa máa ń ṣiṣẹ́ lé lórí.
Yes.
And tó dẹ̀ jẹ́ pé tẹ bá níwọ̀nba 2 minutes yìí gan, tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa kéèyàn wá mọ̀ bó ṣe ṣe pàtàkì tó, mo rò pé ó yẹ kí ẹ jẹ́ kó tún kí dáadáa jù báyìí lọ pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn nǹkan tí ìmọ̀ ní tó níye lórí púpọ̀. Kọ́lọ́n kó gbàdúrà wá. Láti ìhà ọ̀dọ̀ tèmi, mo fún àfa náà ní 13.
13. All right. Yes, that was from your Arabic rendition and your mixing and mastering. Not to waste our time, we have only two contestants left. But let me just ask our streaming manager, how many minutes do we have? So that we can work towards that minute. We can't have 5 minutes. You know, each music lasts within 2 minutes each. So how many minutes do we have? So to avoid ká má lọ sáré kọ, ká má sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò ńlá. All right, now let's go to Afa Buruji Anabi. You really tried, and you also have a very good message in your music. But now here we are. When it comes to it's a regular song. Yes, it is acceptable, but you are getting to one side of the song whereby you want to use the Arabic rendition, and you are using the Arabic rendition, but on the other hand, you are going off pitch. Are you getting it? You are almost going off pitch. You are also going off key at the same time. Are you getting it? And that one lies in the hands of your producer. Please, producers, especially in the Islamized music industry, anytime our musicians are in your studio, please give them the best. Try to let them know when they are singing off key or when they are singing off time. Are you getting it? Because there's a difference between when you sing off timing and when you sing off pitch. Sometimes musicians don't know they sing like that. Are you getting it? Out of anxiety, out of excitement. Ẹlòmíì lè máa mọ̀ wípé òun ti ń ṣe kínní. Yeah, are you getting it? So it is now your work. Ẹ̀yin lẹni iṣẹ́ yẹn. Just tell them that place you sing now, let's do it again. Kò síbi tí wọ́n ti ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Kò sí producer tí ò lè ṣe, kò sí musician tí wọ́n lè sọ fún pé take it again, no matter who you think you are. Are you getting it? Sound engineer has the right to say that in as much tó bá ti mọ̀ pé nǹkan tó ń kọ yẹn kò balance. Are you getting it? So àwọn tí wọ́n jẹ́ top top musicians gan, they will tell them, look, do it again, do it again. No, I'm not even talking about Nigeria o. I'm talking international artists. They go and look at them when they do record in the studio. Do it again. Try to pick it up again. Even if they are not in the mood, they can leave the studio. Tell him or her, go and take vacation small and come back. Are you getting it? Maybe that song, there's no passion in that song. So wọ́n pé alágbájá, you are not singing the way you are supposed to sing. Oh yeah, give it a work. Just drop everything. Just lọ gbatẹ́gùn ta. Tó bá ti gbatẹ́gùn yẹn tán, kò wọlé padà. Bóyá tuntun wá. Do you understand? So kò síbi tí wọ́n ti ń dáná alẹ́. Ọbẹ̀ lójú ṣe kí ni ló máa ń dùn jura wọn lọ. So bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. On top of that, I'm giving you 14 and your total mark is kí nìyẹn? Is that not 37? 37. So now the next person is Ajia Abdulateef Mufida. Abdulateef Mufida. No, a ṣe nọ́mbìrì yẹn ṣe. So àwọn ni ó yẹ kó kàn number 8. So ọ̀ya.
Ṣé wọ́n ìyẹ́
Aṣíwájú, aṣíwájú, aṣíwájú. Ànábì wa Muhammad ó sọ̀rọ̀ tó pọ̀ nípa aṣíwájú.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ó bá dẹ̀ ti ṣíwájú, Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ ó ti di òun ló máa máa ṣẹrú àwọn tó ń darí. Àwọn tó ń darí kọ́ ló máa ṣẹrú lẹ́yìn ẹ̀. Èyí tá a ti gbé síra wọn ní táìmù yìí, torí àwa tá a jọmọ lẹ́yìn gan là ń ṣẹrú sí àwọn tó ń ṣíwájú wa.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́n kó ṣàánú wa, kó bá wa kọ́ àwọn adarí wa, kó bá wa kọ́ wọn mọ̀ ṣe.
Àmín.
So Ajia wọ́n ní sẹ́yìdì, wọ́n ní kullukum ra'in, gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ pé gbogbo yín la dáran jẹ, wa kullukum mas'ulun an ra'iyatihi.
Mo fẹ́ sọ pé wọ́n parí ẹ̀ náà.
Wọ́n parí ẹ̀.
Kúlùkù mọ̀rọ̀ yìí lásán yẹn náà kò sọ.
Ra'in ni wọ́n wí pé adaranjẹ ní. So tó bá di ìgbà mi ẹ máa parí hadith Yorùbá lẹ fi wí, lẹ fi sọ ìparí ẹ̀, eléyìí tó jẹ́ pé a sì ní ìdí ẹ̀ náà kí ẹ fi Lárúbáwá náà kí kẹ́ ká kó jókòó tán yányán. So níhà ọ̀dọ̀ mi, mo fún Ajia náà, mo fún wọn ní 13.
All right, Ajia Mufida, on your Arabic rendition, you have 13. Yes?
Iṣẹ́ yẹn fine, beat yẹn fine, mo like bass line yẹn, everything nice, perfect, but there is something missing in that beat.
Tell us what is missing.
There is nothing like maybe rolling tó máa call off, tó máa call attention pé àti yẹn fẹ́ covers àbí chorus ń bọ̀. Tó ní bẹ́ẹ̀ yẹn, rolling is needed, like creative rolling gidi gan ni tí ò ń ṣe ordinary rolling. So ó ní àwọn tó yẹn, ó ní ẹnìkan tó máa ń ṣe dáadáa dáadáa tí mi ní dárúkọ padà bí advertisement fẹ́ nìyẹn, but ẹni yẹn good at such thing. So iṣẹ́ yẹn fine látọ̀dọ̀ tèmi náà, mi náà fún wọn 13.
All right, 13 again. A ti rí ìsọwọ́ broda bódẹ̀ jẹ́ Sheikh ni wọ́n, Abdulhakeem Alabi Salawudeen. Wọ́n ní àkọ́bí Saraki ò ní kú láéláé, we are gbádùn you ṣáá ni bí wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ nìyẹn o. So we are gbádùn you ṣáá ni. Thanks for we hope you can help us share this program and work on it. Mo ń bọ̀ o, mo ń bọ̀. Ajia, kí lẹ fẹ́ sọ kí n tó sọ̀rọ̀? Mo ń bọ̀. Bóyá.
Yeah, Ajia, wọ́n really try gan. Wọ́n really, voice wọn wà okay. Then àgbékalẹ̀ orin wọn, ó make sense gan. So keep it up, my dear sister.
So wọ́n láwọn fọ́ fún, wọ́n láwọn fọ́, ṣé ẹ fọ́ finish ni àbọ̀? Ok, wọ́n láwọn fọ́ finish ni pé àwọn like orin yẹn. So èmi náà fọ́ fún orin yẹn, mo like ẹ̀, especially when it comes to that bass line. Mi mo gbádùn bass line yẹn, bass line yẹn clean, ó dẹ̀ ń wọ̀nyàn lára, ó wà òkè gan. I love it. Keep it up, whosoever is doing that, maybe your producer or maybe you are the one that suggested it, I don't know. So but ẹnikẹ́ni tó bá suggest the bass line yẹn did a very, very sensible work. Even though you quickly eulogize yourself, but you quickly control yourself quick quick. Ẹ̀yin náà ti fẹ́ sẹ́lẹ̀ bẹ́ẹ̀ ẹ kí la tún gbé wálé ní ẹ olórin ọgbọ́n làwa jẹ́ kinní kan. Ẹ ti fẹ́ kì í bọ̀ díẹ̀, ẹ kọ̀ rọra sáré padà sórí ọwọ́ yín ni, which is very good. You don't waste time on something like that. And you have a very good message, which we must not take away from you when it comes to leadership. Leadership has led us to where we are today because we don't know what it really means to lead in our country. But you are saying something like this, and these are the things we are expecting from Islamized musicians. A very good one there. Your chorus. Your chorus section. I was thinking about something about it, but I cannot really write it down here. About your chorus session. Something happened in that chorus session that I would have loved to talk about. But onígbàgbé làwọn èèyàn, mo ti gbàgbé. Bóyá àwọn àfáà tẹ fún ní kinní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sá pé ìfẹ́lẹ́yẹ, kí lẹ sọ? Ìfẹ́lẹ́yẹ bọ̀bọ̀ yẹn, ẹ bá mi sàwọn tíà tó dáa tó dáa fún kó lè, because I just wrote your chorus session in the book, but I have forgotten what exactly, but I knew something went wrong in that chorus session. But because of our time, I don't want to take much of our time. There's nothing systematical. There's no vocal styles, vocal techniques as much. So, ẹ jẹ́ á wo nǹkan tó wà nílẹ̀ o. Ẹ jẹ́ á fún yín ní 14. I'm giving you 14 on this. I'm giving you 14 on this. And the total is 40 mark, I think. Yeah.
So we have 40 mark for you. The last person tá a fi mọ dágbére lórí ètò tòní, òun náà ni Brother Mumin Iyin Anabi. Let's listen to his music.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àti bọ̀tán kẹ́bẹ̀rù Ọlọ́run, ẹ má fò ní bọ̀lá jẹ́mú pariwo, ohun ẹ bá ṣe sílẹ̀ la máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àtúbọ̀tán, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àti bọ̀tán.
Hold it, hold it.
Ẹ má fò ní bọ̀lá jẹ́mú pariwo, ẹ má fò ní bọ̀lá.
We received messages like they said they are not hearing us. So please, help us check all our audio devices, please. They said they can't hear us. Okay. So if you cannot hear us, maybe you should check your own device, gangan. But because we have seen that comment from two, three people here, Alhaja Mufidat, we are not hearing nothing. Oh, nǹkan táwọn kọ nìyẹn, we are not hearing nothing. Oh, and Alhaji Abdulhakeem Alabi Salawudeen, we don't hear anything now, sir. That was 15 minutes ago. Work on sound, engineer. So 16 minutes ago. We are enjoying this program. More blessing, inshallah, to you all. Thank you very much. Ẹ jọ̀ọ́, let's know if you are hearing us right now. Àwọn tẹ̀ tún pariwo ní àkọ́bí Sàràkí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ á ti sórí wọn kọjá o. All right, let's go over Aji Mumin Inyanabi again. Mumin Inyanabi all over again.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àti bọ̀tán kẹ́bẹ̀rù Ọlọ́run, ẹ má fò ní bọ̀lá jẹ́mú pariwo, ohun ẹ bá ṣe sílẹ̀ la máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àtúbọ̀tán, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má fẹ́ ní bọ́lá jẹ́ mo pariwo, ohun àbáṣe sílẹ̀ lẹ máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àti bọ̀tán kẹ́bẹ̀rù Ọlọ́run, ẹ má fò ní bọ̀lá jẹ́mú pariwo, ẹ má fò ní bọ̀lá jẹ́mú pariwo, ohun ẹ bá ṣe sílẹ̀ la máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àtúbọ̀tán, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má fẹ́ ní bọ́lá jẹ́ mo pariwo, ohun àbáṣe sílẹ̀ lẹ máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin pẹ̀lú obìnrin, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín kẹ́bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin la síwájú ọ̀la lórílẹ̀‐èdè yìí, ìlọsíwájú ìlú ń bẹ lọ́wọ́ yín, ẹ mójútó education kẹ́kàwé dáadáa, ẹ gbìyànjú kẹ́kéwú, ẹ bẹ̀rù Ọlọ́run, torí bẹ̀rù Ọlọ́run la tọ́nà ẹ̀dá, ẹ̀kọ́ tá a bá fọmọdé kọ́ láwùlò lọ́la, ẹ má fò ní bọ́ọ̀lá jẹ́mú pariwo, ohun ẹ bá ṣe sílẹ̀ la máa dé bá.
Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rántí àtúbọ̀tán, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ má fẹ́ ní bọ́lá jẹ́ mo pariwo, ohun àbáṣe sílẹ̀ lẹ máa.
Ó ti tán. All right, that was the end of the music. Coming from Alhaji, inshallah, Alhaji Mumin Inyanabi. All right, we have listened to it. So,
Ṣé ẹ fine? Alájí yẹn kọrin dáadáa, but wọ́n off bí kan bóyá ẹ máa sọ mọ́rọ̀ tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀. But mixing and mastering yẹn, èmi ò fi taratara fọ́ fún, torí pé wọ́n wà lára àwọn tá à ń sọ pé à ń tọ̀bẹ̀ bọ̀ọ̀lù náà ni wọ́n gé lu sí ni, so kò impress mi, mi ò fọ́ fún rárá. Mo fún wọn 05 lọ́dọ̀ mi.
All right, Brother Mumin Inyanabi. But how come àwọn yòókù náà tẹ́lẹ̀ tí ń tẹ́ tí wọ́n ní wọ́n ti ń ti ọ̀bẹ bọ̀ látàárọ̀, ẹ fún wọn ló fa ẹ̀fọ́, kí ló ṣẹlẹ̀?
Mood swing, mood swing.
Mood swing. Ah, ẹ jẹ́ kí mood yín swing dáadáa, ẹ jọ̀ọ́.
Ẹ nà
Àbá wọn bá.
108, but mi ò appreciate ká máa gé ẹ̀wọ̀n káwọn tún off wọn ò ṣe dáadáa gbọ́dọ̀ sí wọn náà, mo kó pọ̀ fún wọn ni.
Ẹ dá. Èyà.
Mo kó pọ̀ fún wọn ni.
All right, Ìyànàbì, can you listen to that? Now let's go.
Ìyẹn ànábì wọn, èmi ò rí wọn lọ́nà lé wa o.
Okay. Wọ́n lẹ̀ lọ lé àwọn.
Ẹ wọn délé ọ̀dọ̀ mi o. Wọn délé ọ̀dọ̀ mi o.
All right, sọmọ tí òkú òfèlè kan nù.
Mi o.
Ọ̀dà ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, Ìyànàbì, really, I was expecting something better. I was expecting something better, but not to lie, this music, e don dey on ground, e don dey, you know that, eh? This is not a kind of a new music. It's not like a new one. It's not like you just do it. So it's kind of your past song that you just push forward, because I know Ìyànàbì very well. So nevertheless, I would have encouraged you that you should have gone into the studio and do maybe 2 minutes recording. Ẹ jọ̀ọ́, ẹ̀yin sound engineer, ṣé owó pọ̀ lórí 2 minutes ká fẹ́ record 2 minutes? Ó lọ́dà kójú Uzi le. Ní àwọn máa record 2 minutes lọ́dọ̀ Uzi, Uzi, Uzi. Don't say your price, but akọ̀fẹ́ mọ̀ ni pé ṣé kò ṣe pé ẹ̀ ń fi price lé àwọn people yìí, ẹ máa ṣàánú wa.
Ẹ mọ̀ pé a máa ń sọ kinní kan, talent is not enough.
We know.
So at least ìyàwó engineer, ìyàwó producer jẹun, ọmọ á jẹun.
A ní ẹ̀ ní gbowó bọ̀, ẹ bá wa dẹ̀ díẹ̀ díẹ̀.
Epo tí wọ́n country ò dáa.
Ah!
Ẹ ṣáà máa bá wa dẹ̀ díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́.
All right. Kọ́ máa bá wa dẹ̀. Ẹ̀yin sound engineers wa, please, we are begging. Please try to at least, bóyá nǹkan tí ò encourage most of our artists to go there and just record 2 minute song that they can easily just do. I mean, they expect pé ó yẹ kó gba owó tó pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bóyá ìyẹn ló ń lé wọn sáré pé à káwọn tó lọ bá sound engineer, táwọn bá déwájú ẹ̀ ní ìsìn, bóyá rú àwọn bàbá Uzi ní ìsìn, wọ́n mọ̀ sọ cheque jáde ní lórí 2 minutes, cheque rẹ̀ rè lọ sanwó báyìí. Okay, so okay, àbí bill dẹ̀ ni wọ́n kọ́ bill ní pé wá ká tó po ní gangan, ká tó po ní keyboardist. Are we right? Okay. So let's hope that those who have this lower, lower marks will wọ́n á bójú àwọn fans wọn pàdé, they will be able to stand gidigba for them in one way or the other. We have seen people like that have very low mark from the judges, and finally they also qualify. On this note, this is where we'll be drawing the curtain of today's broadcast. Before I go, let me be using this opportunity to say Jazakumullah khairan to all of our people that have been here. They have been coming all the way from faraway places. And before I say my goodbye, on behalf of Uzi King, what do you have to say to the house? Ẹ tètè ṣe kíákíá.
Mo rò fẹ́ bá mi bẹ̀bẹ̀ ni mo máa bẹ̀bẹ̀ lẹ̀.
Yeah.
So I have nothing to say than to just congratulate all these nine contestants tó kù níbí báyìí. Mo dẹ̀ wish yín ní good luck. Ẹ bá àwọn fans yín sọ̀rọ̀, kàn vote fún yín, ká pàdé ní final.
Yes.
Wish you more success ahead of you.
All right. On behalf of Ajia Monsuro Lawal.
Yeah, mo kí gbogbo àwọn contestants wa pé wọ́n kú iṣẹ́ gidigidi. Ọlọ́run á jẹ́ ká ṣe é débi èrè. Ẹ put more effort. Ọlọ́run á gbé gbogbo wa débi ògo, á gbé wa débi èrè. Inshallah Ramon. Mo wish gbogbo yín congratulations in advance.
All right. Yes, on behalf of Alhaji Saraki.
Alhamdulillah, Alhamdulillah. Ẹ gbọ́ ẹ̀yin contestant wa, mo máa ń sọ ọ̀rọ̀ kan torí oríṣiríṣi tá a bá ti kúrò níbí, a tún máa ń face àwọn challenges kọ̀ọ̀kan lórí program yìí. But èyí tí mo máa ń jẹ́ kó yé wa ni wípé we are not malaika o. À ń ṣe malaika. À ń ṣe ẹ ṣe ìwọ gan, à ń ṣe malaika. Àwa náà ò mọ̀ tán, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀ tán. Ó nínú àwọn ìdájọ́ tá a máa ṣe ń bì tó jẹ́ pé bóyá ìgbà táwa kan bá tó bá jẹ́ pé alọ́ opportunity àti tún lọ wo fídíò live yẹn padà, a máa wò pé ọmọ yìí dẹ̀ rí kíní báyìí, because ẹ jẹ́ ká mọ̀ pé ibi tí èyí tí.
A tá a bá mú wá nídàájọ́ ń bì, ibi tí Ọlọ́run ní kí Ó gbà lọ, òun ni ó gbà.
Gbà lọ.
So ẹ má jẹ́ ká rí bí ìgbà tó jẹ́ pé báyà àbí wọ́n ṣòjòrò àbí wọ́n ṣe da orin tèmi nù, wọ́n ṣe da kinní kan nù. Kò sórin anybody tá a dànù níbí. À ń encourage even as at our group stage, ààrẹ ni tó kàn ká Kùránì lásán, mi rò pa dànù, a tún encourage ẹ̀ náà ni. So pé báyìí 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 la ṣe máa ń ṣe tó bá dìgbà mi, kọ́lọ́n kó gbà fún ẹnì kọ̀ọ̀kan wa.
All right. On behalf of my streaming manager, T Smile, all the way from Rehoboth Radio, my studio manager, my music manager, here in JMP Bliss Studio in the city of Ibadan, I want to say Jazakumullah khairan to all you guys for doing a very great job. Well done. And perhaps we are not coming back next week to this stage, not until the following Friday where you will have the final, and that is September.